Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àwọn ará Bauchi, àwọn Àsáré community, wọ́n ní wọ́n lé wọn léré. Àwa náà ready, ọmọ Yorùbá ògún gbọ́, a ready. Àwọn yẹn náà ò ní wọ́n lè bá wa like love bos ṣe jàre. Àwọn tó ń bọ̀ wá yẹn, àwọn náà ò lẹ́mìí méjì. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi, ṣé wọ́n lẹ́mìí méjì? Ẹ̀yin ọmọ ìyá mi, ṣé àwọn wèrè tó ń bọ̀ wá bá wa, ṣé wọ́n lẹ́mìí méjì ni? Ṣé wọ́n ta ẹ̀mí tí wọ́n bí spare part ni? Ṣé wọ́n lè rẹ́mìí mi rà ní Ládìpọ̀ ni? Ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Ẹ̀yin legalize nǹkan, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Ẹni kìyàwó máa bọ̀, we are ready. Ẹ legalize nǹkan fún wa, ẹ kó nǹkan jáde fún wa. Ṣọ́ ń ṣeré ní àbọ̀ ń ṣi èrè nílẹ̀ Yorùbá? Ògún gbọ́, ẹni kan máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀ wá. Àwa náà ti múra wọn kalẹ̀. He said most of you will remember an incident in Asare. A group of agbésùmọ̀mí, Boko Haram, had invaded Asare. They were shooting in an attempt to kidnap. Wọ́n wọ Asare, wọ́n fẹ́ jí èèyàn gbé. But the community chased them away. They killed some members of the community, but the community members killed all of them. The last guy, Khalid, climbed onto a tree and was shot. The community stood their ground. They were resilient and they killed Khalid. Nígbà tó náà wọlé dé, wọ́n ní gbogbo wọn já dànù. Àwọn aráàlú fèsì wọn. Wọ́n ní the last guy lára wọn, Khalid lórúkọ ẹ̀, wọ́n lọ gungi. Wọ́n láwọn aráàlú dúró ti pé ìyá ẹ̀ ò ní lọ sẹ́ẹ̀. Wọ́n gbé wálẹ̀, wọ́n pa. Báwo ni àwọn aráàlú ní Bauchi ni wọ́n ṣe pa àwọn tí wọ́n kó Akeem wọlé? Àwọn tí ẹ jẹ́ àmọ̀kọ́ tó ń jẹ́ Akeem, ẹjọ́ ẹ̀yìn tèmi ṣe àmọ̀kọ́ tó ń jẹ́ Akeem. Wọ́n nígbà táwọn agbésùnmọ̀mí kó Akeem wọlé, ẹ má bínú mi sí lórí TikTok, fóònù TikTok mi jẹun tí mo jù sí. Ẹ̀yin èèyàn mi, ṣe ọmọ tó ń jẹ́ Akeem? Wọ́n nígbà tí wọ́n kó ẹ̀mí tó kó Akeem wọlé, àdá fún ẹ, ó ní wọn ò ní ẹ̀mí méjì náà, ẹ wọn lẹ́mìí méjì. Ṣọ́ ń ṣeré ní àbọ̀ ń ṣe eré? Sáwọn àwọn wá gbé súlẹ̀ dání nílẹ̀ Yorùbá, sáwọn gbé súlẹ̀ dání. Wọ́n ní wọ́n kó Akeem wọlé lọ bá àwọn ará Àsáré ní Bauchi. Ẹ jọ, kí ni àwọn ará Àsáré fi kọjú wọn? Ẹ má tàn wá o. Ẹ bá mi share fídíò yìí kó kan àwọn olórí pàṣàrà pàṣàrà, àwọn olórí pàṣàrà pàṣàrà tẹ̀ ń wò yìí, àwọn kí lórúkọ wọn, àwọn àgbàyà yìí. Ẹ bá mi share fídíò kó kàn wọn. Àwọn South West governor, ẹ má tí ì pè, ẹ má tí ì pè. Ará Yorùbá Wuyi fans, ẹ like wàhálà, ẹ níjà ṣe show, ẹ níjà ṣe show. Ẹ má tí ì pè. Bàtà Akeem wọlé, wọ́n ní wọ́n make sure wípé àwọn lé wọn. Àní ẹ má ì pè. Èké dẹ̀ pọ̀ bí tí mo fẹ́ ṣe fún yín. Ẹni tó ń pè yẹn kó ní sùúrù. Èké pọ̀ tí mo fẹ́ ṣe fún, èké pọ̀ lórí show yìí gan. Mo fẹ́ ṣàmẹ̀wọ̀ fún yín. Mo di èké wá ní èké wá ní. Èké is my hobby. Mo kó èké wá lẹ́ni ni. So ṣé àwọn ará Àsáré, ṣé Àsáré people àdá fún yín? Ìgbà tó wọlé, wọ́n fi fèsì wọn. Kí náà fi fèsì wọn? Ẹ fún àwa náà láàyè àgbà. Fúlàní saying they will defend Lagos State. Aláàfaramọ́, àfẹ́ kí Fúlàní defend wa, àfẹ́ kán secure wa. Ẹ legalize nǹkan, ẹ gbé nǹkan jáde, ẹ kó nǹkan fáwọn ọmọ ayé. Ẹ jẹ́ ká ṣeré. Wọn ò lẹ́mìí méjì, wọn ò lè wọ Lagos State láàrin ìṣẹ́jú 5. Àwọn náà ò ní dúró. Ẹ kẹ́rù bọ́ta, ẹ má tàn wá. Wọ́n ní since that day, there has not been any single terrorist attack in Asare. As a matter of fact, the former head of state, General Ibrahim Babangida, said, and I quote, "If we want to stop this terrorism, we should learn from them." Tafawa Balewa also used to be a local government area in Bauchi.
That was always in turmoil. Mélòó lára wọn Ògún gbọ́? Mélòó lára wọn? Babangida náà ti sọ pé tá bá fẹ́, Babangida náà ti wá sọ̀rọ̀ nísìn. Ó ní tí a bá fẹ́ kí ìgbésùnmọ̀mí kúrò nílẹ̀ wa, ó ní ká learn from àwọn ará àsáré. Then how do we learn from them? Ẹ kó irinṣẹ́ bọ́ta fún wa, ẹ jọ̀ọ́, ẹ kó irinṣẹ́ bọ́ta fún. Ah, bàbá tó ń pè yìí olúwa, kẹ pé fóònù yìí kó já. Ẹ kó irinṣẹ́ bọ́ta wọn, ìyá wọn ò bí wọn kú sọ́n lẹ́mìí méjì ni wọn ò lẹ́mìí méjì. Òyìn ti ń pè. Ẹ jẹ́ kí n stop lórí yẹn. Ẹ lọ kà wà lórí àwọn pépà Punch, gbogbo ẹ̀ lónìí. Mo kàn sáré sọmọ, ẹ jẹ́ kí n sáré summarize ẹ̀ fún yín. So wọ́n ní àwọn aráàlú yẹn pé wọn ò gbà nígbà tí wọ́n kó irinṣẹ́ wọlé. So àwọn ọ̀gá kí lórúkọ ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ nísìnyí, ọ̀gá DSS. Ẹ̀dá ẹ̀ṣẹ̀ ń wọlé lọ́wọ́ láti bẹ̀rẹ̀ o. Ọ̀gá DSS ti sọ̀rọ̀. Ó ní gbogbo yín, ó ní ẹ defend ara yín. Àjàyí lórúkọ wọn. Àjàyí also warned against complacency, stating that security challenge will always exist but must be met with strong and coordinated responses. Mr. Ajayi tó jẹ́ ọ̀gá àwọn DSS, ó ní èèyàn ni wá. Ó ní insecurity máa continue in as much tí èèyàn bá ń wà. Ó ní ṣùgbọ́n tó bá ti enter yín, ó ní kẹ́yìn náà enter wọn. Ẹ bá mi share fídíò yìí, ẹ lè bá mi kọ comment sí comment section in case tó bá fẹ́ enter anywhere. Yorùbá, we must all stand up and defend ourselves. DG DSS ti sọ pé ká defend ara wa. Babangida náà ti sọ pé ká defend ara wa. Now clip this video, share this video fún àwọn ọmọ Yorùbá in case tó bá wọ àdúgbò anybody, ẹ defend ara yín. Kàbá wá wò tó bá di ọ̀la, bóyá máa sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́ ni o, kó jọ wá aṣojú àwa àti wọn. Good evening, mo kí ẹ tẹ̀ kí mi. Good evening, good afternoon. Inú mi ń dùn lórí iṣẹ́ yìí. Mo like nǹkan báyìí. Ẹ má mú wa dání, ẹ má là wá, ẹ má là wá. Jẹ́ ká jọ fèsì ara wa. Ẹ má là mi ò lẹ́kì ọmọ àjàkẹ́ má là yàn. Ẹ fi wá lẹ̀, jẹ́ ká jọ ẹ́ńtà ara wa. Ṣó lórí burúkú ni wọ́n ni? Ṣẹ́mi wọ́n pé méjì ni? Ẹ̀mí tí wọ́n náà pé méjì, ẹ fi wọ́n lẹ̀. Now ẹ jẹ́ ká wá wo àwọn olórí pàṣàrà pàṣàrà tó ń kọ national anthem yẹn. Wá gbọ́kàn tí Sanwó-Olú sọ. Sanwó-Olú olórí bí Àdèmú Fúlàní. Ah, ẹ ní ẹ̀kọ́ mo fẹ́
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù Ọmọ ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Ẹja rẹ̀ nìyẹn. Ẹgbẹ́ mi sọ̀hún.
Ká ṣiṣẹ́, ká jọ.
Ẹ̀yin àgbàyà Iṣẹ́ yìí wò lẹ́ ń ṣe, ẹ̀yin àgbàyà òkú.
Ìṣọ̀kan àtòmìnira ní jẹ́ ká máa lépa tẹ̀síwájú
Àwọn àgbàyà ọmọ ire
àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yorùbá nation, no going back. Inú mi, Yorùbá nation, ah, inú mi ń dùn ní ẹbí ṣe ń pariwo bẹ́ẹ̀ tó fatarẹ́ lábẹ́. Inú mi ń dùn ní o, ẹ má bínú o. Bí ṣe ń pariwo, ẹ má bá mi manage ẹ ní o. Bí ṣe ń pariwo bẹ́ẹ̀ tó fatarẹ́ ní fùrọ̀ yìí, ẹ má bá mi manage. Inú mi ń dùn ní. Ẹ má dì wá lọ́wọ́ mú, ẹ jẹ́ ká jọ fèsì ara wa. Kọ́ má dì wá lọ́wọ́ mú. Ìyá mi nífẹ̀ẹ́ mi, wọ́n láwọn kí gbogbo ilé wọn ní ẹ káàbọ̀ àbí ẹ kú lé gbogbo ilé o. Ẹ ká gbọ́dọ̀ Sanwó-Olú sọ̀nà Sanwó-Olú.
The forum, recognizing the need for food security, we encourage what we see as an ongoing collaborative effort among our Southwest states and implementing measures which is aimed at reducing and curbing inflation in the entire region. We believe also at forum discussion will express concern with activities of unscrupulous middlemen Who deliberately inflate food prices and commodities within the region. We therefore took a view and agreed to establish what we call a food inflation joint monitoring team, which we believe will foster interstate collaboration and it will mitigate food inflation. We also went further to jointly set individually logistics hub as a means of ensuring food security, food adequacy in each state, but also working collaboratively as a region together.
Ẹ jọ̀ọ́, ta ló gbọ́ nǹkan tí Sanwó-Olú sọ? Ẹ jọ̀ọ́, ta ló gbọ́ nǹkan tí Sanwó-Olú sọ? Ẹ tẹ́ bá gbọ́ òyìnbó, ẹ bá wa náwó sókè ní comment section. They are playing. Bàbá mi ni wọ́n.